A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Gómìnà ìpínlẹ̀ Ondo Rotimi Akeredolu ti bu ọwọ́ lu àbádòfin tí ó ṣe ìṣẹ̀dálẹ̀ ìjọba ìbílẹ̀ káńsù (Local Council Development Area LCDAs) 33 tuntun láàárín ìpínlẹ̀. Ìròyìn jábọ̀ wípé gómìnà ṣe ìbuwọ́lù yìí ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ kejì tí ó dé láti ìrìnàjò ìlera olóṣù mẹ́ta ní orílẹ̀-èdè Jámánì. Èyí ń wáyé lẹ́yìn bí oṣù kan tí ilé ìgbìmọ̀ fi àbádòfin ránṣẹ́ fún ìdásílẹ̀ ìjọba ìbílẹ̀ káńsù 33 mìíràn. Amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà Richard Ọlátúndé ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde ọjọ́ Àbámẹ́ta nígbà tí ó fìdí ẹ̀ múlẹ̀ wípé ní báyìí tí Akérédolú ti fi ọwọ́ sí i, àbá náà ti di òfin fún ìṣẹ̀dálẹ̀ LCDAs láàárín ìpínlẹ̀. Èyí tí wá mú àpapọ̀ ìjọba ìbílẹ̀ káńsù jẹ́ 51. Nínú àwọn LCDA tuntun yìí, Àkókó ní márùn-ún, Àkúrẹ́ àti Ọ̀wọ̀ ní mẹ́rin, lára rẹ̀ la ti rí Ùpelè, nígbà tí Oǹdó àti Ìlàjẹ ní mẹ́ta mẹ́ta. Bákan náà, Ìdànrè, Ọ̀sẹ̀, Ilé-Olújì àti Òkìtìpupa ní méjì méjì, nígbà tí Ìfẹ́dọ̀rẹ́, Ẹsẹ̀-Odò, Òdìgbò àti Ìrèlè ní LCDA kọ̀ọ̀kan. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán Channels. Ààrẹ Bọ́lá Tinubu ti fìdí ìdásílẹ̀ iléeṣẹ́ múlẹ̀ láti ọ̀dọ̀ àwọn onímọ̀ ọrọ̀-ajé mẹ́ta tó lágbára jù lágbàáyé. Ààrẹ rí ìgbẹ́kẹ̀lé (commitment) láti ọ̀dọ̀ ìjọba orílẹ̀-èdè Jámánì, South Korea àti India. Wọ́n jẹ́ ẹ̀jẹ́ wọ̀nyí lẹ́yìn ètò ìlànà òfin tí Ààrẹ Tinubu ṣe àgbékalẹ̀ẹ rẹ̀ láti fi ṣe ìgbélárugẹ ọrọ̀ Ajé. Tinubu ní oríṣiríṣi ìpàdé lórí ọrọ̀ Ajé pẹ̀lú àwọn alágbára nínú ìdásílẹ̀ okoòwò níbi ìpàdé G20 tí ó wá sí òpin lánàá ní ìlú New Delhi, orílẹ̀-èdè India. Ó tẹ́ pẹpẹ oríṣiríṣi àǹfààní tí ó wà nídìí ìdásílẹ̀ okoòwò àti àmójútó ìdàgbàsókè. Bákan náà ni ààrẹ ṣiṣẹ́ lórí ìdásílẹ̀ iléeṣẹ́ oní bílíọ̀nù 14 dọ́là tí ó kọ́kọ́ fìdí ẹ̀ múlẹ̀ bí ó ṣe dé orílẹ̀-èdè India. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ìjọba ìpínlẹ̀ Ògùn sọ wípé àwọn gbé ìgbésẹ̀ ìgboyà pẹ̀lú bíbẹ̀rẹ̀ wíwó ilé ìtajà ìgbàlódé Datkem Plaza tí ó wà ní Ìjẹ̀bú Òde tí a gbọ́ wípé ó jẹ́ ti Ìyáàfin Olúfúnkẹ́ Daniel, aya gómìnà ìjẹta Ọ̀túnba Gbénga Daniel. Ìjọba pe ilé ìtajà yìí ní ilé arúfin (illegal structure) tí kò ní ọwọ́ ìjọba nínú, bákan náà ni ó tún tàpá sí òfin ilé kíkọ́ ìpínlẹ̀. Nínú àtẹ̀jáde àná ọjọ́ Àìkú tí òṣìṣẹ́ ìjọba láti Ministry of Physical Planning and Urban Development Ọláyíwọlá Abíọ́dún bu ọwọ́ lù ní ìjọba ti sọ wípé ilé yìí tàpá sí òfin ilé kíkọ́ ní gbogbo ọ̀nà. Wọ́n ní gbogbo ìgbésẹ̀ ìjọba láti dẹ́kun ìdàgbàsókè ilé kíkọ́ yìí ni àwọn agbaṣẹ́ṣe (developer) kọ etí ikún sí. Bákan náà ni wọ́n ké sí onímọ̀-ẹ̀rọ fún kíkọ́ ilé ìtajà yìí láti yànnàná ìwọ̀ntúnwọ̀nsì ilé kíkọ́ yìí ṣùgbọ́n wọn kò fèsì. Lẹ́yìn èyí ni wọ́n wá ké sí ẹni tí ó ni ilé ìtajà láti ṣe àgbékalẹ̀ ìwé ẹ̀rí tí ìjọba fún wọn lórí ilé náà. Agbẹjọ́rò fún aya gómìnà ìjẹta, Àgbà Amòfin Adéyínká Kótóyè ní ìjọba ìpínlẹ̀ kọ̀ láti kọbi ara sí ìwé ilé-ẹjọ́ tí wọ́n fún wọn ní ọjọ́ 7 oṣù kẹsàn-án ọdún yìí tí ó pa á láṣẹ kí wọ́n má wó ilé ìtajà yìí. Nínú àtẹ̀jáde àná ní Kótóyè ti sọ wípé àwọn jàndùkú tí wọ́n fura wípé wọ́n jẹ́ ìránṣẹ́ àwọn olóṣèlú pẹ̀lú ààbò láti ọ̀dọ̀ ọlọ́pàá ni wọ́n ṣiṣẹ́ ilé wíwó yìí láàárín aago 3 òru sí aago 5:30 ìdájí òwúrọ̀ ọjọ́ Àìkú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ìjọba ìpínlẹ̀ Èkó ti pín owó tí iye rẹ̀ lé ní bílíọ̀nù 2 náírà fún àwọn òṣìṣẹ́-fẹ̀yìntì 644 644. Owó sísan yìí wáyé níbi ìsààmì ayẹyẹ ìwé-ẹ̀rí fún àwọn òṣìṣẹ́-fẹ̀yìntì tí ó wáyé ní Aláùsá, Ìkẹjà. Nígbà tí ó ń sọ̀rọ̀, Olùdarí Àgbà fún Àjọ Owó Ìfẹ̀yìntì Lagos State Pension Commission (LASPEC), Babalọlá Òbílànà sọ wípé owó yìí dúró fún àjẹmọ́nú ìgbìyànjú wọn tí ó ti kọjá síwájú ìgbédìde owó àjọ sísan ní ọdún 2007.
Òbílànà fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n ṣe àgbékalẹ̀ ètò yìí láti fi mọ rírì ipa ribiribi àwọn tí wọ́n ṣiṣẹ́ tọkàntọkàn fún ìpínlẹ̀ Èkó. Bákan náà ni òṣìṣẹ́ láti Ministry of Establishments, Training and Pensions Ọláwálé Musa gbóríyìn fún Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú fún ìfitọmọnìyàn ṣe lórí ìgbáyé-gbádùn àwọn òṣìṣẹ́ àti lẹ́yìn ìfẹ̀yìntì. Musa wá gba àwọn òṣìṣẹ́-fẹ̀yìntì ní ìmọ̀ràn láti ṣe àmúlò owó yìí dáadáa, kí wọ́n sì ṣọ́ra fún irúfẹ́ okoòwò tí wọ́n fẹ́ ṣe pẹ̀lú owó yìí. Bákan náà ni ó fún wọn láyè láti kàn sí àjọ alámòójútó owó ìfẹ̀yìntì bí ohunkóhun bá rú wọn lójú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ààrẹ orílẹ̀-èdè United States Joe Biden gbóríyìn fún Ààrẹ Bọ́lá Tinubu lórí ipa ribiribi tí ó kó lórí ṣíṣe àmójútó ìlànà òfin àti ìjọba tiwantiwa ní ilẹ̀ Olómìnira Niger. Ìgbóríyìn yìí jẹ jáde nínú àtẹ̀jáde láti White House lọ́jọ́ kejì ìpàdé G20 tí ó wáyé ní orílẹ̀-èdè India. Bákan náà ni Tinubu gba oríyìn lórí oríṣiríṣi ìgbésẹ̀ òfin tuntun tí ó ṣe àgbékalẹ̀ fún ìdàgbàsókè ọrọ̀ Ajé orílẹ̀-èdè. Biden túbọ̀ fìdí ẹ̀ múlẹ̀ lórí àjùmọ̀ṣe tí yóò mú ìrẹ́pọ̀ tó lóòrìn wáyé láàárín orílẹ̀-èdè méjèèjì. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ààrẹ ìjẹta Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ lánàá wípé Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ti jẹ́ kí àwọn ẹlẹ́gàn-an rẹ̀ mọ̀ wípé ó tó gbangba sùn lọ́yẹ́ láì wo ti àràmàǹdà ijó jíjó rẹ̀. Adeleke ní ohun tí òun ti gbé ṣe láàárín 100 ọjọ́ tí òun di gómìnà ní ọ̀pọ̀lọpọ̀ kò lè ṣe láàárín ọdún 4. Àwọn méjèèjì sọ̀rọ̀ níbi ayẹyẹ ìkórè ẹlẹ́ẹ̀kẹrìndínlógún àti ìdúpẹ́ ìsìn tí ó wáyé ní ilé ìjọsìn Love of Christ Generation Church (C&S) ní Victoria Island, ìpínlẹ̀ Èkó. Nínú àtẹ̀jáde láti ọwọ́ agbẹnusọ rẹ̀ Ọláwálé Rasheed ni wọ́n ti ṣe àkọọ́lẹ̀ àtúnṣe iṣẹ́ ìlú, àmójútó ìgbáyé-gbádùn àwọn òṣìṣẹ́, iṣẹ́ àti àtúnṣe ojúnà tí kìlómítà rẹ̀ lé ní 40, àgbékalẹ̀ ìlera iṣẹ́ abẹ fún àwọn ẹgbẹ̀rún lọ́nà 40 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn wọ̀nyí jẹ́ lára àṣeyọrí rẹ̀ lẹ́yìn tí ó gba ipò adarí. Nínú ọ̀rọ̀ọ rẹ̀, Adeleke ní ojú kìí ti òun láti máa yin Ọlọ́run pẹ̀lú orin àti ijó. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn adarí ẹ̀sìn ni wọ́n sọ àsọtẹ́lẹ̀ lórí ipòo rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà. Òun wá síbí lónìí láti wá yin Ọlọ́run fún àwọn àsọtẹ́lẹ̀ rere tí ó wá sí ìmúṣẹ. Ó ní ẹ̀jẹ́ òun ni láti padà wá dúpẹ́ àti láti yin Ọlọ́run lógo. Lára àwọn alẹ́nulọ́rọ̀ tí ó wà níbi àkànṣe ìdúpẹ́ yìí la ti rí Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ Ọba Ẹniìtàn Ògúnwùsì, Aláṣẹ Ovation Magazine Délé Mọ́mọ́dù, Agbẹnusọ ilé ìgbìmọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun Adéwálé Ẹgbẹ̀dún àti àwọn ọmọ ilé ìgbìmọ̀ pẹ̀lú àwọn àgbà olóṣèlú títí kan àwọn ọba aláyé. Nínú ọ̀rọ̀ ìyànjúu rẹ̀, Ọbásanjọ́ gbóríyìn fún Adeleke lórí bí ó ṣe dójú ti ẹlẹ́gàn látàrí wípé bí ó ṣe ń jó bẹ́ẹ̀ ló ń ṣiṣẹ́ àṣekára. Ààrẹ ìjẹta ṣe àpèjúwe gómìnà gẹ́gẹ́ bí àwòkọ́ṣe tí kìí tijú láti yin Ọlọ́run pẹ̀lú ipò gíga tí ó wà. Ó wá gbà á ládùúrà wípé Ọlọ́run tí ó yìn lógo yóò túbọ̀ máa bùkún òun, ìjọba àti ìpínlẹ̀ẹ rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Alákòóso ìjọ Mountain of Fire and Miracles Ministries, Dókítà Daniel Kọ́láwọlé Olúkọ̀yà ti fi ìkìlọ̀ ránṣẹ́ sí àwọn wòlíì tí wọ́n kúndùn kí wọ́n máa sọ àsọtẹ́lẹ̀ lórí ìdìbò láti jáwọ́ nínú ìwà ẹ̀gàn bẹ́ẹ̀. Ó ní pẹpẹ Ọlọ́run wà fún òótọ́ sísọ sí àwọn ọmọ Ọlọ́run, kì í ṣe fún lílo ìpolongo ìbò fún àwọn olóṣèlú. Olúkọ̀yà sọ eléyìí di mímọ̀ nínú ìsìn òwúrọ̀ àná ọjọ́ Ìsinmi ní olú ilé ìjọsìn. Nígbà tí ó ń sọ̀rọ̀ lórí bí oríṣiríṣi àwọn àlùfáà ìjọ tí wọ́n sọ àsọtẹ́lẹ̀ ìdìbò ọdún 2023 ṣe rí ìjákulẹ̀, ó ní àwọn wọ̀nyí kó ìtìjú bá ẹ̀sìn Kìrìsìtẹ́nì nípa sísọ àsọtẹ́lẹ̀ lórí àwọn olóṣèlú tí wọ́n yàn láàyò nígbà ìgbáradì ìbò. Àlùfáà yìí bu ẹnu àtẹ́ lu bí àwọn tí wọ́n pe ara wọn ní wòlíì yìí ṣe fi ara wọn jẹ́jẹ̀ẹ́ lórí àsọtẹ́lẹ̀. Ó ní wòlíì tíbo nìyẹn, ó ní aṣiwèrè ni ó máa ń sọ nígbà tí Ọlọ́run kò wí.
Pẹpẹ ilé ìjọsìn jẹ́ òpómúléró àti ilẹ̀ òtítọ́, kì í ṣe fún ìpolongo ìbò. Olúkọ̀yà fi kún un wípé ìbò ọdún yìí mú kí ọ̀pọ̀lọpọ̀ adarí ẹ̀sìn tú yáyá jáde láti wá sọ àsọtẹ́lẹ̀ ní èyí tí ó fa ìdàrúdàpọ̀ láàárín ìlú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Àwọn olùfọkànsìn ẹ̀sìn àbáláyé méjì, Abdulazeez Adégbọlá tí gbogbo ènìyàn mọ̀ sí Tani-Ọlọ́run àti Olóyè Adémọlá Ọláwórè Olúwo ti Tèdè, tí wọ́n fi ẹ̀sùn ìbanilórúkọjẹ́ kàn ní ilé ẹjọ́ Upper Area tí ó fìkàlẹ̀ sí ìlú Ìlọrin yóò mọ ibi orí ń gbẹ́sẹ̀ rè lónìí bí ilé ẹjọ́ yóò ṣe jókòó fún ìgbẹ́jọ́ wọn. Àwọn méjèèjì yìí ni wọ́n fi ẹ̀sùn kàn wípé wọ́n tàbùkù sí Àlfàá Tónílé Òkútagídí àti ìpàdíàmọ̀pọ̀ láti da omi àlàáfíà ìlú Ìlọrin rú, olú ìpínlẹ̀ Kwara. Ọjọ́ 4 oṣù kẹsàn-án ni ìgbẹ́jọ́ kọ́kọ́ wáyé níbi tí agbẹjọ́rò àwọn oníṣẹ̀ṣe méjèèjì tí MP Gegele darí kọ̀rọ̀ ojú sí ìdí tí afẹ̀sùnkàn ṣe gbọdọ̀ jẹ́jọ́ ní ilé ẹjọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ lórí ẹ̀sùn kan náà. Ó wáá rọ ilé ẹjọ́ láti fagi lé ẹ̀sùn kan kí wọ́n bá lè ráyè mójútó ẹjọ́ yìí ní ilé ẹjọ́ májísíréètì. Ṣùgbọ́n agbẹjọ́rò Àlfàá Òkútagídí, Ọ̀gbẹ́ni U.S. Umar ṣe àwáwí wípé kò tọ̀nà láti fagi lé ẹ̀sùn ní ilé ẹjọ́. Ó ní lóòótọ́ ẹ̀sùn lè jọra wọn ṣùgbọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn tí ó mú ẹ̀sùn wá. Ó ní Tani-Ọlọ́run ni afẹ̀sùnkàn ní ilé ẹjọ́ májísíréètì nígbà tí òun pẹ̀lú Olúwo jẹ́jọ́ ní ilé ẹjọ́ Upper Area. Olùgbẹ́jọ́ ní Upper Area ni ó fi ìgbẹ́jọ́ sí òní ọjọ́ Ajé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì láti Ifásitì California, San Francisco ti ṣe àgbékalẹ̀ kíndìnrín àtọwọ́dá tí yóò fòpin sí ìyàsọ́tọ̀ mọ́líkù ńlá àti kékeré lágọ̀ọ́ ara tí a mọ̀ sí dialysis. Wọ́n ní èyí yóò ran àwọn èèyàn tí wọ́n bá ní ìṣòro kíndìnrín lọ́wọ́ láti bọ́ nínú lílo àpọ̀jù òògùn lẹ́yìn iṣẹ́ abẹ. Àwọn onímọ̀ sáyẹ́ǹsì yìí ní àwọn ti dán an wò lára ẹlẹ́dẹ̀ fún odidi ọ̀sẹ̀ kan tí kò sì ní ipa lára rẹ̀. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde láti orí ẹ̀rọ ayélujára ifásitì, kíndìnrín yìí lè ṣiṣẹ́ lára èèyàn láìsí ìdíwọ́ tàbí fa ìjàm̀bá mìíràn sí àgọ́ ara. Lẹ́yìn èyí ni wọ́n gbèrò láti ṣe àgbékalẹ̀ oríṣiríṣi kíndìnrín tí yóò máa ṣe onírúurú iṣẹ́ lágọ̀ọ́ ara bíi ṣíṣe àmójútó omi ní ara, àmójútó ẹ̀jẹ̀ ríru, kí ó sì tún ní àjọṣepọ̀ pẹ̀lú ẹ̀yà ara tí yóò máa ṣe àyàsọ́tọ̀ ìdọ̀tí ẹ̀jẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.